Ọba tó jí mi sí ìmọ́lẹ̀ alààyè, ògo ògo ní fún ọ o bàbá. Jésù tó jí wa sí ìmọ́lẹ̀ alààyè, ògo ògo ní fún ọ o bàbá. Ọba tó jí wa sí ìmọ́lẹ̀ alààyè o, ògo ògo ní fún ọ o bàbá. Jésù tó jí wa sí ìmọ́lẹ̀ alààyè, ògo ògo ní fún ọ o bàbá o. Bàbá tó jí wa sí ìmọ́lẹ̀ alààyè, ògo ògo ní fún ọ o bàbá. Jésù tó jí wa sí ìmọ́lẹ̀ alààyè, ògo ògo ní fún ọ o bàbá. Ògo ní fún ọ ọba tó jí wa sí ìmọ́lẹ̀ alààyè, ògo ògo ní fún ọ o bàbá. Jésù tó jí wa sí ìmọ́lẹ̀ alààyè, ògo ògo ní fún ọ o bàbá. Ah, bàbá tó jí wa sí ìmọ́lẹ̀ alààyè, ògo ògo ní fún ọ o bàbá. Jésù tó jí wa sí ìmọ́lẹ̀ alààyè, ògo ògo ní fún ọ o bàbá. Ọlọ́run wa, bàbá wa Jésù, ẹ gba ọpẹ́ wa láàárọ̀ yìí. Ọlọ́run tó mú wa sùn láyọ̀, tó mú wa jí láyọ̀, ògo ní forúkọ yín. A gbé yín ga Ọlọ́run wa, a yìn yín lógo Ọlọ́run wa, ògo ní fún yín Olúwa. Títí la ó máa yìn yín o, la ó máa dúpẹ́ lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. A kí wa wípé a kú ojúmọ́ tòní níbi gbogbo tí a wà tí a ti ń gbọ́ ohùn ọ̀rọ̀ Ọlọ́run yìí. Ayọ̀ Ọlọ́run, ìbùkún Ọlọ́run, àlàáfíà rẹ̀ yóò máa bá yín gbé ní orúkọ Jésù Kristi. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní là ń rí nínú ìwé Sáàmù orí 8 ẹsẹ̀ 3 sí ẹsẹ̀ 9. Ó kà báyìí pé nígbà tí mo ro ọ̀run rẹ, iṣẹ́ ìka rẹ, òṣùpá àti ìràwọ̀ tí ìwọ ṣe ìlànà sílẹ̀, kí ni ènìyàn tí ìwọ fi ṣe ìrántí rẹ̀, àti ọmọ èèyàn tí ìwọ fi ń bẹ̀ wò? Ìwọ sáà dá ní onírẹ̀lẹ̀ díẹ̀ ju àwọn áńgẹ́lì lọ. Ìwọ ti fi ògo àti ọlá dé ní adé. Ìwọ mú jọba iṣẹ́ ọwọ́ rẹ̀. Ìwọ sì ti fi ohun gbogbo sábẹ́ ẹsẹ̀ rẹ̀. Àwọn àgùntàn àti àwọn ọmọ màlúù, àwọn màlúù àti pẹ̀lú àwọn ẹranko ìgbẹ́, àwọn ẹyẹ ojú ọ̀run àti àwọn ẹja òkun tí ń kọjá lọ nípa ọ̀nà òkun. Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti níyì tó ní gbogbo ayé. Kí Olúwa Ọlọ́run kó bùkún fún yín bí ẹ ti ń gbọ́ ọ̀rọ̀ náà ní orúkọ Jésù. Kó bùkún fún ayé wa, kó dá ìbùkún rẹ̀ lé wa lórí, kó sì máa bá wa gbé títí láì lórúkọ Jésù. Kókó ọ̀rọ̀ náà tí a fi ń bá wa sọ̀rọ̀ ní àárọ̀ yìí, ó ní ìfihàn ìfẹ́ Ọlọ́run sí àwa ènìyàn. Ìfihàn ìfẹ́ Ọlọ́run sí àwa èèyàn, dádì àti mọ́mì. Níbí báyìí, wọ́n jẹ́ onísáàmù jẹ́ kó yé wa nípa ìrànlọ́wọ́ ẹ̀mí mímọ́ nínú ayé rẹ̀ wípé Ọlọ́run fẹ́ wa nípa bó ti dá wa, ọ̀nà tó gbà dá wa, ipò tó fi wá sí, àyè tó fi wá sí, àti àwọn nǹkan tó kó sí abẹ́ wa. Ọlọ́run ó dá wa, ó sì fẹ́ wa nítorí pé bó ti ṣe dá wa, ó fi hàn pé ó fẹ́ràn wa. Dádì àti mọ́mì, arákùnrin àti arábìnrin, Ọlọ́run nífẹ̀ẹ́ èèyàn o. Ọlọ́run nífẹ̀ẹ́ èèyàn gidigidi gidigidi. Ẹ gbọ́ bó ní Sáàmù ti sọ. Ó ní nígbà mo ro gbogbo ọ̀run, gbogbo ohun tó, gbogbo òṣùpá, ìràwọ̀, oòrùn, gbogbo rẹ̀, ẹ wo gbogbo àwọn nǹkan tọ́lọ́run dá wọn yìí. Àwọn nǹkan yìí, wọn bí a bá wo títóbi, wọn tóbi jù yàn lọ. Ṣùgbọ́n òun ni Ọlọ́run dín sí, ó fi erùpẹ̀ ilẹ̀ mọ èèyàn àtó áńgẹ́lì. Ṣùgbọ́n àwọn tọ́lọ́run fi sí ìkáwọ́ wa kò fi sí ìkáwọ́ àwọn áńgẹ́lì. Ó ní kí ni èèyàn tó fi ń ràgàbọ̀ á, tó fi kà wá sí, tó fi kà wá yẹ bẹ́ẹ̀, dádì àti mọ́mì.
Tọ́lọ́run bá wá fẹ́ wa bí èyí, ó yẹ káwa náà ò fẹ́ràn rẹ̀ o. Ó yẹ ká dìmọ̀, kò yẹ ká lè gba èṣù láàyè, kò yẹ ká lè fààyè gba èṣù tàbáwọn ẹ̀mí òkùnkùn, kò yẹ ká lè dójú ti èṣù pátápátá lórí ilẹ̀ ayé ni. Nítorí náà, láti mọ tí à ń sọ, láti mọ̀ nípa ìfẹ́ tí Ọlọ́run ní sí wa àti bó tún ṣe fi ìfẹ́ yẹn hàn sí wa nípa bó ti dá wa. Ẹ jẹ́ ká sáré gbé ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yìí ní abala ọ̀nà mẹ́ta. Abala àkọ́kọ́ ni ipò tí Ọlọ́run dá àwa èèyàn sí. Abala èkejì ni ìrántí àti ìkàsí Ọlọ́run fún àwa ènìyàn, sí àwa ènìyàn. Abala ìkẹta ni iyì àti ògo tí Ọlọ́run fi fún ènìyàn. Ní abala àkọ́kọ́, ipò tí Ọlọ́run dá ènìyàn sí. Ẹ gbọ́, ó ní nígbà tí mo ro ọ̀run rẹ, ìyẹn ni pé ẹ wo ọ̀run bó ti dá, bí Ọlọ́run ti dá. Ó ní nígbà tí mo rò iṣẹ́ ìka rẹ̀, òṣùpá, ìràwọ̀, oòrùn tó lọ ń lànà sílẹ̀. Ẹ jẹ́ káwa náà ó wò ó. Ẹ wo ọ̀run bó ti ṣe, bó ti nà bí ẹni nà sọ, kò sí bẹ̀rẹ̀ kò lópin. Ẹ wo oòrùn bí Ọlọ́run ti dá nítorí àwa èèyàn ni. Ẹ wo òṣùpá, ipò tí Ọlọ́run dá èèyàn sí, síbẹ̀ Ọlọ́run fi wá, ó dá wa, ó fi wá sí ipò ọba. Ipò ọba ni Ọlọ́run fi èèyàn sí. Ìtorí tiwa ló ṣe dá gbogbo báyìí. Ìtorí gbogbo nǹkan lọ́lọ́run dá, ìdá tó dá ènìyàn yàtọ̀. Ó dá wa, ó sì fi wá sí ipò ọba. Ipò mìíràn tó ní wípé ó dá wa, ó fi wá sí ipò ọmọ. Nítorí pé ọmọ ní máa jọ bàbá ẹ̀. Nígbà tí Ọlọ́run dá ènìyàn, Ọlọ́run dá wa ní ìjọ ara rẹ̀, ní ẹ̀mí, ní ọkàn àti ní ara. Àbùdá tí Ọlọ́run ṣe ara ẹ̀ náà ló ṣe èèyàn, ní ẹ̀mí, ní ọkàn àti ní ara. Yàtọ̀ sí yìí, ó tún ṣe èèyàn bó ti ṣe jẹ́ mímọ́ àti pípé, bẹ́ẹ̀ náà lọ́lọ́run ṣe ènìyàn. Dádì àti mọ́mì, ó ga o. Mo bọ́ sí abala kejì. Èyí ni ìrántí àti ìkàsí tí Ọlọ́run tó ń ṣe sí àwa ènìyàn. Yàtọ̀ sí pé Ọlọ́run wá dá èèyàn tó fi yàn sí ipò ọmọ àti ọba. Ẹ gbọ́, ó ní kí ni ènìyàn tí ìwọ fi ṣe ìrántí ẹ̀ àti ọmọ èèyàn tí ìwọ fi ibẹ̀ wò? Ìwọ sáà darẹlẹ̀ díẹ̀ ju àwọn áńgẹ́lì lọ. Ìwọ darẹlẹ̀. Ẹ gbọ́, kí ni èèyàn? Kí ni wá? Kí ni wá? Kí ni wá? Ọmọ wa láti ilẹ̀, láti inú erùpẹ̀, ó sì gbé ẹ̀mí rẹ̀ sínú wa. Ó tán. Àwọn áńgẹ́lì, ohun tọ́lọ́run fi dá àwọn áńgẹ́lì, ó lọ́lá, ó lógo ju tiwa lọ. Ṣùgbọ́n síbẹ̀, ẹ wo bí Ọlọ́run ti ń ṣe ìrántí wa, ẹ wo bó ti ń ṣe ìbẹ̀wò wa. Ńlá fi ń sọ fún wa wípé àì Ọlọ́run ò dá wa lẹ́rú. Ọmọ lọ́lọ́run dá wa. Ọmọ lèèyàn máa ń ràgà bò, téèyàn máa ń ṣètọ́jú, téèyàn máa ń ṣe bẹ́ẹ̀. Kì í ṣẹrú. Ní ti ipò tó dá wa, ó fi hàn pé ọmọ lọ́lọ́run fi wá sí. Ní ti bó ti ń rántí wa, bó ti ń ràgàbò wa, kò sí Olúwa ẹrú tí máa ń ràgàbò ẹrú ẹ̀ bẹ́ẹ̀. Ọmọ lèèyàn máa ń ràgàbò, téèyàn máa ń ṣètọ́jú. Ó ní kí ni èèyàn tí ìwọ fi ṣe ìrántí ẹ̀, tó fi ń bẹ̀ wò, tó fi ń pèsè fún, tó fi ń ràgàbò ó? Ìwọ sáà darẹlẹ̀ díẹ̀ ju àwọn áńgẹ́lì lọ, ó mú jọba gbogbo iṣẹ́ ọwọ́ rẹ̀. Dádì àti mọ́mì, arákùnrin àti arábìnrin, ẹ wo ìrántí àti ìkàsí pẹ̀lú bí ó ti ṣe jẹ́ wípé Ọlọ́run dá wa láti inú erùpẹ̀, ó sì tún, ó tó ń kà wá sí, ó tó ń kà wá yẹ. Ẹ wo bó ti dá wa, ẹ wo bó ti dá ẹranko, ẹ wo bó ti dá àwọn áńgẹ́lì, ó dá wa ní yíyẹ. Ẹ wo bó ti bí ó dórí sí, ẹ wo bí ó fẹsẹ̀ sí, ẹ wo bó ti fún wa lọ́pọlọ, ẹ wo iye inú tó yè kooro. Tí ẹ bá ṣe pé èèyàn lọ ṣe àṣemọ́ṣe inú ọgbà Édẹ́n, tí èèyàn lọ jẹ èso tí Ọ̀yọ́ ó jẹ, iye wo ọba ti rà? Àbá gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ọba ti ṣẹlẹ̀ sí wa, àbá tí ṣẹ̀ṣẹ̀ ní ìdípa ṣẹ̀ṣẹ̀ tó ń gbà wàhálà. Ṣùgbọ́n nítorí wípé a sọ ipò tí Ọlọ́run fi wá sí, aṣọ nù, aṣọ ipò ọmọ nù, àwa sọra wa dẹrú èṣù, aṣọ ara wa dẹrú ẹ̀ṣẹ̀, aṣọra wa dẹrú àwọn ẹ̀mí òkùnkùn. Ètòrí ẹ̀ náà, nínú ìfẹ́ t'Olúwa tó níyẹn, ìkàsí tó kà wá sí bó tún ti ń rántí wa ló tún ṣe di èèyàn.
Òun ká pè ní Jésù ló wá láti wá gbà wá, láti dá wa sípò ipò, láti mú wa padà sí ipò náà. Dádì àti mọ́mí, arákùnrin àtàrábìnrin, èyí ló mú un bọ́ sí abala ìkẹta. Èyí ní iyì àti ògo tí Ọlọ́run fi fún ènìyàn yàtọ̀ sí ipò tọ́lọ́run dá yàn sí àti bó ti ń ka èèyàn sí, bó ti ṣe rántí ènìyàn yìí, ó tún wá tún fi ògo ọlá, ó tún fi dé èèyàn ládé. Ẹ̀gbọ́n, ó ní ìwọ fi ògo àtọládé ládé, ìwọ mú jọba gbogbo iṣẹ́ ọwọ́ rẹ̀, gbogbo iṣẹ́ ọwọ́ rẹ̀. Kìnìún yàtọ̀ sí òòrùn, òṣùpá àti gbogbo àwọn nǹkan tá a sọ wípé Ọlọ́run dá nítorí wa, ó fi á jọba, ó ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí, ó fi á sípò ọba, ó fi á sípò ọmọ. Yàtọ̀ séyìí, ẹ wo màálùú, màálùú ọlágbára, ó sì tóbi jù yẹn lọ. Kìnìún nǹkan, ìnàkí, ìmọ̀dò, àwọn ẹranko ń bẹ nígbó, erin, síbi Ọlọ́run fi wá jọba lórí wọn. Ẹ wo bá a ti ń pa màálùú, ẹ wo bá a ti ń pẹran jẹ, ẹja tó ju àlọ tó tóbi ju àlọ ń bẹ, ẹ wo bá a ti ń pa wọn jẹ. Ẹ ó ní ó fi àjọba lórí ohun gbogbo. Ẹ wo ẹyẹ, ẹyẹ míì tóbi jù yẹn lọ. Ẹ ó ní ìwọ ó fi jọba gbogbo iṣẹ́ ọwọ́ rẹ̀. Ẹ ìwọ fi ohun gbogbo sábẹ́ ẹsẹ̀ rẹ̀. Àgùntàn ni, màálùú ni, ẹranko ni, àwọn ẹyẹ ojú ọ̀run ni, ẹja òkun ni, àti gbogbo ohun tó ń bẹ nínú òkun. Olúwa, orúkọ rẹ̀ mọ̀ níyì o. Ọlọ́run tó dára gidi gan, ọmọ dára púpọ̀ o. Dádì àti mọ́mì, tọ́lọ́run bá wá fi wá sí ipò ọmọ àti ọba bí èyí, tí Ọlọ́run sì ń ṣe ìrántí wa, tó ń kà wá sí, tó ń mójútó wa bí èyí, tọ́lọ́run fi iyì àti ọlá àti ògo tó tún fi dé wa ládé, tó ṣe bí èyí, tó wá tó fi ìfẹ́ tó ti pa àwọn nǹkan wọ̀nyí, tó fi ìfẹ́ ńlá tó fi hàn sí wa, ó yẹ káwa náà ó lè fi ìfẹ́ hàn sí Ọlọ́run. Ó yẹ ká lè fẹ́ràn rẹ̀, kò yẹ ká lè tẹ̀lé Èṣù, kò yẹ ká lè gbọ́ tèṣù, kò sì yẹ kí àwa náà kí á dójú ti èṣù lórí ilẹ̀ ayé ni. Mo gbàdúrà lónìí lórúkọ Jésù, dádì àti mọ́mí, arákùnrin àtàrábìnrin tó ń gbọ́ ọ̀rọ̀ yìí, ẹ ní já Ọlọ́run kulẹ̀ mọ́ lórúkọ Jésù, ẹ ní já Ọlọ́run kulẹ̀ mọ́. Bí ẹ ti ń gbọ́rọ̀ yìí, ẹ̀mí Olúwa lórúkọ Jésù kó wọnú yín, kó bẹ̀rẹ̀ sí í ru sókè nínú yín, kó bẹ̀rẹ̀ sí í ru sókè. Ìran tọ́lọ́run fi rán yín wá sáyé kó di múmú ṣẹ. Agbára Ọlọ́run, okun Ọlọ́run kó wọnú ayé yín. Mo ní ẹ ní já Ọlọ́run kulẹ̀, ẹ lọ mú ìran yín ṣẹ. Ẹ̀yin náà ẹ bẹ̀rẹ̀ sí í dìde lórúkọ Jésù. Bí Ọlọ́run ṣe fi ìfẹ́ ràn tó fi hàn sí yín, tó fi fẹ́ràn wa lórúkọ Jésù, ẹ̀mí ìfẹ́ Ọlọ́run kó wọnú yín, kó wọnú ọkàn yín, kí ẹ̀yin náà ó ṣe gírí, kí ẹ̀yin náà ó dínà. Ó ti rí bẹ́ẹ̀ o. Àdáwọ́lé yín láti òní yóò sì bẹ̀rẹ̀ sí yọrí sí rere. Ọ̀nà yín tó ti dí yóò là. Ẹni tó wà ń kó àìsàn tó ń gbọ́ mi lórúkọ Jésù, ẹ ti ṣàn, ẹ ti ṣàn, ẹ ti ṣàn. Ògo ni fún Olúwa o lórúkọ Jésù Olúwa wa.